Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ́tí náà àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣíyọ nínú ìròyìn náà. Ìwádìí ti fìdí ẹ̀ hàn wípé lẹ́yìn ọdún kan ó lé lóṣù kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wà lórí àlééfà, ó ti kọ̀ láti yan àwọn aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà sí àwọn orílẹ̀-èdè tí wọ́n tó 49. Ní ìpínlẹ̀ Borno, àwọn onílé àti àwọn ayálégbé bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú lórí ẹni tí yóò tún ilé ṣe látàrí bí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àrùn kọ́lẹ́rà ti gbẹ̀mí lẹ́nu àwọn 12 ní ìpínlẹ̀ Adamawa tí àwọn 384 níye tí wọ́n sì kó wọn lọ iléèwòsàn. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì àti àwọn olùkọ́ fásitì Zamfara èyí tí wọ́n jí gbé lẹ́yìn oṣù 7 ti gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé wọn. Àwọn ọmọ gànfẹ́ tí inú bí ti lu ọmọ ogun ilẹ̀ wa kan ní àlùkì látàrí bó ṣe gbẹ̀mí lẹ́nu ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò àbáraẹnilàbòlú NSCDC. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti ní ó ti lé lọ́dún kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a ti ní àwọn aṣojú orílẹ̀‐èdè Nàìjíríà sí àwọn orílẹ̀‐èdè kankan tó jẹ́ gbòógì tí ní ìbánisepọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ tí ó pọ̀ jùlọ tó sì jẹ́ orílẹ̀‐èdè tí ọrọ̀ ajé rẹ̀ tó gbèrú jùlọ, òun náà ni ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè 191, 95 jákèjádò àgbáńlá ayé eléyìí tí a ní àwọn aṣojú sí. Ẹ̀wẹ̀, láti bí ọdún kan sẹ́yìn ní ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti paláṣẹ fún àwọn tí wọ́n wà ní ipò ọ̀hún náà lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gba ìṣàkóso tó pa aláṣẹ fún wọn ní oṣù kẹsàn-án ọdún 2023 wípé àwọn aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tó 83 ní iye kí wọ́n padà wá sórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì fi ipò wọn lẹ̀. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ambassador Yusuf Tuggar, òun náà ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ rẹ̀ wípé orí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó ní irú àṣẹ yìí lẹ́nu láti pa fún wọn. Ní ọdún tó kọjá, òun náà ni wọ́n sọ fún wọn wípé nígbà tó bá máa fi di ọjọ́ 31 oṣù kẹwàá kí wọ́n ti rí i pé wọ́n ti dé padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, láti ẹ̀yìn gba àṣẹ yìí náà ni orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì ní aṣojú kankan sí orílẹ̀-èdè. Ìjà ti ń bẹ̀rẹ̀ sí ní bẹ́ sílẹ̀ láàrin àwọn onílé yún láńlọ́ọ̀dù àtàwọn ayálégbé tẹ́nàntì wọn ní ìlú Màídúgùrí gẹ́gẹ́ bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Bọ̀ọ̀nù lọ́jọ́ Sátidé Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ yìí. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síra wọn lórí ẹni tí yóò tún ilé ṣe, tí yóò tún ilé kọ́, lórí àwọn tí wọn yóò dá lẹ́bi omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣẹlẹ̀ ní olúùlú ìpínlẹ̀ Bọ̀ọ̀nù ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó tó ní mílíọ̀nù ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ló ti bàjẹ́, tí àwọn dúkìá tó lé ní mílíọ̀nù mílíọ̀nù náírà ló sì ti bàjẹ́. Ẹ̀wẹ̀, àwọn láńlọ́ọ̀dù àti àwọn ayálégbé kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní nàka lébù sọ̀rọ̀ síra wọn látàrí ẹni tí yóò tún ilé ṣe láàrin àwọn méjèèjì. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láàrin láńlọ́ọ̀dù yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Moses Tẹ́kù àti àwọn ayálégbé rẹ̀, òun náà ni fìdí ìṣẹ̀lẹ̀ òun náà lọ fìdí ẹ̀ múlẹ̀ fáwọn akọ̀ròyìn lórí bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá ara wọn lóríṣiríṣi. Bákan náà, òun náà ni ìròyìn kan jẹyọ jáde wípé Ahmed Isa, òun náà ni onílé rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kó sanwó láti lè tún ilé ọ̀hún náà ṣe látàrí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tó bẹ́ sílẹ̀ ní ìlú Màídúgùrí ọ̀hún. Ikú sóhun làlùmọ́tò látàrí Àrùn kọ́lẹ́rà eléyìí tó bẹ́ ti dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ń jà rìnrìn láwọn agbègbè kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Àdámáwá, òun náà ni wọ́n ti ní àrùn kọ́lẹ́rà yan àrùn onígbá méjì ló ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 12 níye, tí àwọn èèyàn tí wọ́n tó 384 tí wọ́n ti sì wà ní ilé ìwòsàn. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún náà, Olóyè Felix Tagwama, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ní ìlú Yola tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún náà nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àrùn onígbá méjì ọ̀hún náà ló ṣọṣẹ́ jù tí ó sì gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 10, tí wọ́n gbé àwọn èèyàn 86 tí wọ́n gbé wọn wá sí ilé ìwòsàn tó wà ní ìjọba ìbílẹ̀. Ó ní lára àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ti fara kááṣá níbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀, òun náà ní ìjọba ìbílẹ̀ Fúrórè, ìjọba ìbílẹ̀ Yola South àti ìjọba ìbílẹ̀ Yola North pẹ̀lú ìjọba ìbílẹ̀ Gírè. Wàyí, àkọọ́lẹ̀ ti fi hàn wípé àrùn náà ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 12 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì ti ìjọba tó wà nílùú Gusau ní ìpínlẹ̀ Zamfara, òun náà ni wọ́n ti gba ìyọ̀ǹda ìdásílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé wọn lẹ́yìn oṣù 7 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ti lò ní àkóló àwọn ajínigbé. Ìròyìn náà ló fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fi díẹ̀ lélẹ̀ fáwọn akọ̀ròyìn. Àjọ tó ń rí sí ìyànnàná ọ̀rọ̀ ètò ààbò ní ìlú ọ̀hún náà ló fìdí ẹ̀ múlẹ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn ní ọjọ́ ajé Monde èní yìí wípé àwọn tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ fásitì tó wà ní Gusau náà ni wọ́n ti gba àyànda lẹ́yìn oṣù 7 tí wọ́n lò ní àkóló àwọn ajínigbé. Ọmọ ogun ilẹ̀ wa kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar, òun náà ni wọ́n ti ní ó ti gbẹ̀mí lẹ́nu ẹ̀ṣọ́ aláàbò àbáraẹniláàbò ló kan torúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́pàdé Ṣẹ́gun. Abubakar àti Ṣẹ́gun òun náà ni wọ́n ní wọ́n pàdé níbi ilé ijó alẹ́ kan eléyìí tó wà ní agbègbè Bódìjà ní ọjọ́ Ẹtì Friday ní ọ̀sẹ̀ tó kọjá yìí tí ń bẹ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná yìí wípé ìjà ńlá kan ló bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò méjèèjì yìí, èyí tí ó fi mú kí Abubakar kí ó mú ọ̀bẹ ìléwọ́ eléyìí tí wọ́n pè ní dágà kó mú jáde tó fi gbẹ̀mí lẹ́nu arákùnrin tí wọ́n pè ní Ọlọ́pàdé Ṣẹ́gun yìí. Ẹni tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn náà tí ó kọ̀ láti fi orúkọ rẹ̀ léde ló sọ pé Abubakar òun náà ni ogun Ṣẹ́gun tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ nígbà tí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ jáde ní agbègbè níbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Wọ́n ti wá pé Ṣẹ́gun náà ni wọ́n ní ìṣẹ̀jà tó bẹ́rẹ̀ sílẹ̀ láàrin ọmọ ogun ilẹ̀ wa àti ẹ̀ṣọ́ aláàbò NSCDC. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n wà ní agbègbè ọ̀hún náà ni wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sí ọmọ ogun ọ̀hún náà tí wọ́n fi lù ú lálùbami, ṣùgbọ́n tí ó fi ná pápá bòrà. Gbogbo ìgbìyànjú àwọn akọ̀ròyìn láti kàn sí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyẹn Major General Onyema Nwachukwu, láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọwọ́ ìrọ̀lẹ́ àná mọ́ àṣálẹ́ àná ní ò tí ì so èso rere. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kanjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ìpò wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí yóò ṣe ṣe. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn òun náà wá sí ojú ìwòran yín àti ìṣẹ́tì ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ̀ yẹ́sẹ̀ o.
Audio Jungle.